Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 4 nínú oṣù karùn-ún ọdún yìí, the 4th of May 2026, ó mà ti fi hàn yí pé aró tí ìrókun aró tí ìrẹ́dìẹ nínú ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó àti láàrin ẹni tó jẹ́ alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Èkó, Alhaji Mustapha Adékúnlé, ẹni tó gbayé mọ̀ sí Sego, àti ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè yìí, Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ tàbí Ayédáadé, pẹ̀lú bí àwọn méjèèjì bí wọ́n ṣe jọ pàdé níbi àdúrà ọjọ́ kẹjọ ìyá máníjà gbajúgbajà àgbà olórin fújì ní Alhaji Abdulwasi Ayinde Ànífowóṣe Ọmọgbọ́láhàn Marshal, ẹni tí ó gbayé mọ̀ sí K1 The Ultimate, ìyún Kazeem Yusuf, tí màmá ẹ̀ olóògbé Grace Yusuf tí ó jáde láyé, tó ì jẹ́ pé ńgbà tí MC Olúọmọ àti Tafa Sego tí wọ́n pàdé níbẹ̀, níṣe ni àwọn méjèèjì ni wọ́n máa kíra wọn, èyí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì nínú gbọ̀ngàn tí ayẹyẹ náà tó ti wáyé ní ìpínlẹ̀ Èkó. Ẹ rántí pé tẹ́lẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ ní Mustapha Sego àti MC Olúọmọ, ìyẹn lásìkò tí MC Olúọmọ tó fi wà nípò alága ẹgbẹ́ onímọ́tò NURTW ní ìpínlẹ̀ Èkó, nítorí pé lásìkò náà Mustapha Sego MC Olúọmọ fi ṣe àkápò, ètò olóyìnbó ń pè ní treasurer, tó sì jẹ́ pé àárín àwọn méjèèjì kò ṣeé rí rárá, nítorí pé àárín wọn gún régé, wọ́n sì jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Ṣùgbọ́n kí ni ó di nǹkan bí ọdún 2 sẹ́yìn sí kí ni ọ̀rọ̀ mà dàrú nígbà tí wọ́n fi MC Olúọmọ tí wọ́n gbé ga, tí wọ́n gbé lọ sípò ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers, tí wọ́n sì ní kí Sego kó di alága ẹgbẹ́ onímọ́tò NURTW lẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ yìí gan ni ó di wàhálà láàrin àwọn méjèèjì, tó sì jẹ́ pé láti ìgbà náà ni àwọn méjèèjì ni wọ́n ti gbà ti ara wọn mọ́. Bó tilẹ̀ jẹ́ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti gbé ìgbésẹ̀ láti parí ìjà àwọn méjèèjì, ṣùgbọ́n tí gbogbo ẹ̀ ń já sí pàbó. Kódà ààrẹ tẹ́lẹ̀ nínú ẹgbẹ́ onímọ́tò NURTW, Alhaji Najim Yasin, lásìkò tó joyè balógun ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara, ó tún fẹ́ parí ìjà àwọn méjèèjì níbẹ̀, ṣùgbọ́n tí wọn ò tún rí jọ̀ ń parí, tó sì jẹ́ pé níṣe ni gbogbo ẹ̀ ló wá di wòrò sí wòrò. Ṣá o, lọ́jọ́ Monday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní MC Olúọmọ àti Mustapha Sego iná tó pàdé ní gbọ̀ngàn ayẹyẹ kan tó wà lágbègbè Ìsọlọ̀ ní ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ṣe àdúrà ọjọ́ kẹjọ fún ìyá máníjà Wàsíù Àyìndé tó jáde láyé, ìyẹn Kazeem Yusuf tí wọ́n ń pè ní KC. Níbẹ̀ sì ni MC Olúọmọ àti Mustapha Sego ni wọ́n ti pàdé, ṣùgbọ́n tó jẹ́ pé Mustapha Sego ló kọ́kọ́ dé kó tó di pé MC Olúọmọ ó padà dé. Ṣùgbọ́n ìgbà tí MC Olúọmọ dé tó ń kí àwọn èèyàn, níṣẹ́ ló kà gba wájú ibi tí Mustapha Sego jókòó sí kọjá tí ò kí, tó sì jẹ́ pé ilé iṣẹ́ ọ̀pọ̀ èèyàn ní kàyéfì inú gbọ̀ngàn ayẹyẹ tán tí ọ̀rọ̀ ọ̀hún tó sì tó ń jà rìnrìn ìdásíkò yìí.